Oríṣiríṣiì àdúrà làwọn èèyàn máa fi ránṣẹ́ sí Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Àrólé Oòdùà, ìyẹn Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, pẹ̀lú bí kábíyèsí bó ṣe gbé ìgbésẹ̀ lórí ìnira tó ń kojú àwọn aráàlú Ilé-Ifẹ̀, tí kábíyèsí sì fi òfin tó fi de ẹgbẹ́ ọlọ́jà àti ẹgbẹ́ olóúnjẹ lóríṣiríṣi tó wà ní ìlú Ilé-Ifẹ̀. Ẹ rántí wípé lópin ọ̀sẹ̀ tó kọjá ẹni fọ́nrán kan lu síta níbi tí ìjòyè kábíyèsí kan tó ti lọ ń bá gbogbo àwọn ọlọ́jà ní ìlú Ilé-Ifẹ̀, tó sì ń jẹ́ kó di mímọ̀ fún wọn pé Ọọ̀ni ó ti fi àṣẹ lélẹ̀ lẹ́yìn tó bá àwọn ìjòyè ẹ̀ tó bá wọn ṣèpàdé ìpè láti àsìkò yìí lọ, òun kò fẹ́ rí ẹgbẹ́ ọlọ́jà kankan tàbí ẹgbẹ́ olóúnjẹ mọ́. Ọọ̀ni gbé ìgbésẹ̀ yìí nítorí tí àṣírí tú sí lọ́wọ́ pé ìdí tí owó ọjà àti oúnjẹ fi wọ́n ó ní oríṣiríṣi ẹgbẹ́ tó wà ní Ilé-Ifẹ̀, tó jẹ́ pé ní tí ẹgbẹ́ bá sọ ìní iye tí ẹgbẹ́ bá sọ ni wọ́n ń ta oúnjẹ àti nǹkan ọjà ní ìlú Ilé-Ifẹ̀, tí kì í ṣe wípé iye tó bá wù kálukú ló lè ta ọjà. Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní àwọn ẹgbẹ́ yìí gan ló jẹ́ kí owó ọjà kó máa lọ sókè, nítorí pé àwọn ọlọ́jà míì wà tó jẹ́ pé wọ́n fẹ́ ta ọjà wọn ní ẹ̀dínwó fáráàlú káyé lè rọ̀ wọ́n lọ́rùn, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ẹgbẹ́ ọlọ́jà wọn ti fòfin dè wọ́n pé iye báyìí ni wọ́n gbọ́dọ̀ ta ọjà wọn. Fún ìdí èyí, Ọọ̀ni Ilé-Ifẹ̀ ó fòfin de gbogbo ẹgbẹ́ lóríṣiríṣi. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé ata tó jẹ́ pé ètò kéré jù 500 náírà, ₦500 náà ń lé báyìí ní Ilé-Ifẹ̀, ó lóun gbọ́dọ̀ rí kí wọ́n lé ata ju 100 náírà àti 200 náírà, ₦100 on ₦200 lọ mọ́. Kábíyèsí ò wá dúró sórí eléyìí o. Kábíyèsí ní àṣà kan tó tún gbé okùn lọ́dọ̀ àwọn ọlọ́jà ìlú Ilé-Ifẹ̀ tí wọn kì í fẹ́ kẹ́lòmíì wá láti ìta láti wá ta ọjà nítorí ìmọ̀tara wọn, ó ló gbọ́dọ̀ dópin látàsìkò yìí. Ó ní ẹnikẹ́ni tó bá fẹ́ wá ta ọjà ní ìlú Ilé-Ifẹ̀, yálà ó jọmọ ìlú Ilé-Ifẹ̀ ni o, kì í ṣọmọ ìlú Ilé-Ifẹ̀, ó jọmọ Yorùbá ni o, kì í ṣọmọ Yorùbá, wọ́n gbọ́dọ̀ fààyè gbà á níwọ̀n ìgbà tẹni náà bá ti ta nǹkan tó lòdì sófin.